Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni o, iléeṣẹ́ QH Radio òun náà làwa ń gbọ́, òun náà làá dẹ̀ máa gbọ́. Ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, màmá tó kù ọdẹ́dẹ́ àsìkò yìí, ẹ yóò rí i pé eléyìí ṣọwọ́ ẹ̀rín, ó dẹ̀ fẹ́ ṣọwọ́ pé nǹkan tá a gbé wá fún yín lọ́tẹ̀ yìí, ẹ̀yìn ọ̀rọ̀ tí epo gba ẹ̀rín ni o. Ẹ kú lélẹ̀ kan sí i, ẹ̀yin alára wa, bó tiẹ̀ jẹ́ pé látàárọ̀ náà láti jọ wà, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ lè ṣe kẹ́ ẹ má wo ìkànnì yìí, tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Adúpẹ́ gan lọ́wọ́ yín. Ṣùgbọ́n eléyìí tá a tiẹ̀ wá gbé wá bá yín yìí, nítorí pé yàjò yàjò tó bọ́ sí òun náà ló fà á tá a fi rò pé ká tètè gé sí yín létí, kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa kẹ́ ẹ dẹ̀ tètè gbà bí ẹ ṣe máa ń gbà, kẹ́ ẹ tètè fomi lò ó bí ẹ ṣe máa ń fi omi lò ó. Tó wọ́n ní wàhálà dé o. Nǹkan tí ìròyìn eléyìí sọ nìyẹn. Ẹ̀yin gbogbo èèyàn ló rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní àsìkò ìgbà kan tí ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Emefiele, ìtàn ò lè gbàgbé Emefiele. Emefiele tí ìtàn ò lè gbàgbé, òun la gbọ́ pé ẹ̀yìn ó ti padà land sínú serious problem ní iwájú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé bó tiẹ̀ jẹ́ pé Emefiele náà gba fọ́ọ̀mù pò náà fẹ́ díje du ipò ààrẹ ńgbà náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ̀rọ̀ pé lásìkò ìgbà tí owó náírà tuntun àti tàtijọ́ tó ń dá wàhálà lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní Emefiele wọ́n ló mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ńgbà náà ni. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ohun táwọn èèyàn sọ ni. Mo á bi ọ́ léèrè ńgbà náà lọ́hùn pé kí ló fà á tẹ́ fi ní Emefiele mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni? Wọ́n ní tó fà á ni pé ṣé mi ò mọ̀ pé Emefiele náà díje du ipò ààrẹ, ó gba fọ́ọ̀mù primary tó dìjẹ́ wípé ó fìdí rẹmi ń bẹ̀. Mo ní ẹ̀ẹ́, wọ́n nídìí nìyẹn. Now, ẹ̀yin olólùfẹ́ wa, ìròyìn ti wá jáde tó dẹ̀ ti sọ̀rọ̀ nípa ètò wáyé gan láàrin Emefiele àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gangan gangan gangan, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn sọ̀rọ̀ kókó nǹkan tó fà gangan tí Tinubu fi dá dúró pé Emefiele ó yá gbàgìrì lè kó máa sá lọ. Kó tó di pé màá sáré kà yẹn fún yín, ẹ jẹ́ kí n fún yín ní ìròyìn kan tó di lọ́wọ́ wájú. Tí n bá ti kà yẹn kúrò ńbẹ̀, màá lè láǹfààní àti lọ fún yín ní ìròyìn eléyìí tó ṣẹlẹ̀ gan, kókó nǹkan tó ṣẹlẹ̀ àti nǹkan tó fà gan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fi sọ pé kó lọ rọ́kún lérè o. Ẹ jẹ́ sáré fún yín ní ìròyìn eléyìí. Ìròyìn kan rèé tó sọ pé ayọ̀ abara bíntín o, ẹ̀yin ará Àkóbọ̀ sí Ọlọ́ọ̀dá ní Ìbàdàn, wọ́n ní ẹ màmá kú oríire. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ṣèyí Mákindé ó ti fi òpópónà Àkóbọ̀ àti Ọlọ́ọ̀dá, wọ́n ló ti fi ṣe ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, ó ti fi sọ orúkọ ọ̀rẹ́ rẹ̀, ìyẹn gómìnà ìpínlẹ̀ Rivers. Wọ́n ní Ṣèyí Mákindé ti fi òpópónà Àkóbọ̀ sí Ọlọ́ọ̀dá, ó ti fi orúkọ àdúgbò yẹn sọrí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Nyesom Wike. Wọ́n ní bí ọ̀rọ̀ náà ṣe lọ rèé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé lọ́jọ́ Ẹtì, wọ́n ní ó ti ṣí òpópónà oníbejì Àkóbọ̀ ojúrin Òdògbó Barracks Ọlọ́ọ̀dá ní orúkọ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ló fún ojú ọ̀nà náà ní Nyesom Wike. Gómìnà sọ eléyìí lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ òpópónà náà nílùú Ìbàdàn. Ojú ọ̀nà ní ìgbàgbọ́ wà pé wọn yóò parí láàrin oṣù 12 tí yóò sì ná ìjọba ní bílíọ̀nù 9 àti díẹ̀ ní tó jẹ́ owó náírà. Mákindé ní ìdá 30 nínú owó ojú ọ̀nà náà ni ìjọba ti san fún agbaṣẹ́ṣe náà láti lè jára mọ́ iṣẹ́ ọ̀hún. Ó tún wáá fi dá àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú pé ìjọba òun kò ní dẹ́kun ṣíṣe iṣẹ́ ìdàgbàsókè tí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún àwọn èèyàn tó wà nínú ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìgbésẹ̀ wa yóò fi àyè sílẹ̀ fún àwọn oníṣòwò láti wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, tí yóò sì ṣe àǹfààní fún ètò ọrọ̀ ajé wa papọ̀. Mákindé ní òtítọ́ ni àwọn dúkìá àwọn aráàlú kan yóò lọ sí ojú ọ̀nà náà táwọn tó ṣe yẹn, ṣùgbọ́n ìjọba ti ń pèsè bí wọn yóò ṣe pèsè ìrànwọ́ fún wọn. Ó wá rọ àwọn aráàlú, pàápàá àwọn tí agbègbè ọ̀nà náà tí ó jẹ mọ́ lélẹ̀ tó jẹ́ pé ó máa affect wọn. Ó sọ fún ẹ pé kán gbárùkù ti ìjọba pẹ̀lú ìgbésẹ̀ ńlá táwọn ń gbé yìí. Ọ̀pọ̀lọpọ̀ lórí ayélujára ti bu ẹnu àtẹ́lu bí gómìnà Mákindé ṣe fi orúkọ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Rivers sórí òpópónà náà. Now, eléyìí tá a wá gbé wá gangan, Emefiele tí wọ́n sọ pé ó ti gba igi rìlé níwájú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ bí ẹ̀kúnrẹ́rẹ́ ṣe lọ o. Ìròyìn ọ̀hún rèé tí ó sọ pé ààrẹ Bọ́lá Tinubu ti yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà Godwin Emefiele. Ó ní kó lọ rọ́kún nílé náà. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ló ti sọ̀rọ̀ o. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ pé òun ti pa àṣẹ fún gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà CBN, ìyẹn Godwin Emefiele, wípé kó lọ rọ́kún nílé o, nítorí pé àṣẹ ààrẹ Tinubu ìní ọ̀rọ̀ náà. Wọ́n ní àṣẹ náà sì farahàn nínú àtẹ̀jáde kan tí ọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀ Nàìjíríà tó fi síta ní alẹ́ ọjọ́ Ẹtì. Àtẹ̀jáde náà tẹ̀síwájú láti ṣàlàyé pé ààrẹ gbé ìgbésẹ̀ náà láti lè rí nítorí ìwádìí tó ń lọ lọ́wọ́ lórí ọ́fíìsì gómìnà báńkì àpapọ̀ náà àti àwọn àtúntò tó fẹ́ wáyé lórí ìkàn àti àwọn ẹ̀ka ìṣúná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Tinubu pàṣẹ fún gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà Godwin Emefiele CFR pé kó lọ rọ́kún nílé o ní ààyè rẹ̀ ní kíákíá lẹ́yìn ọ̀sọ́kà kọ́yà lọ mọ́ gbatẹ́gùn lé. Èyí ń wáyé nítorí ìwádìí tó ń lọ lọ́wọ́ lórí ọ́fíìsì rẹ̀ àti àtúntò ètò ìṣúná ìjọba tí wọ́n ń gbèrò láti ṣe. Tó ẹ̀yìn yẹn wa, wọ́n ní ẹnìkan ò láyé. Ẹ jẹ́ ká ka comment díẹ̀ lára eléyìí táwọn èèyàn kà tí wọ́n kọ síbẹ̀. A rí ẹnìkan tó sọ pé architect of hardship ní Emefiele jẹ́, pé ìránṣẹ́ èṣù ló jẹ́ fún Nàìjíríà. Ẹnìkan náà sọ pé praise God o. Ẹnìkan náà ní wow, this is fantastic. Ọládẹ̀jọ Yusuf náà ní very good. Ìfàkúnlé Sunday Abiodun náà ní very good, our good president. Sikiru Kazeem ní that's good, sir. Adam Ṣẹ́gun ní good job. Ìṣẹ̀sán Àjàlá ìyẹn tiẹ̀ ní good news lélẹ́yìí o, thank God for this reformation, wicked and evil man, Holy Ghost fire. Bó ń ṣe sọ nìyẹn. Lukman Saada ó ní kò ní bọ́ níbẹ̀ o lágbára Ọlọ́run. Jagaban thank you ní Ayọ̀lá Abbey lòún sọ tiẹ̀. Ẹ̀yìn yẹn wá báyìí báyìí tó rádaràda òun ní Oyèbọ́lá Àtọ́lágbé lòún kọ síbẹ̀. Tó ẹ̀yìn yẹn wá, ìròyìn yẹn bá a ṣe gbà á ní gbígbóná, bó ṣe ń sáré wọlé tó rápálá wọnú stúdíò wa báyìí, òun náà la sọ pé ká tètè kà sí yín létí, ká má jẹ́ kó tutù. Emefiele ó ti land sínú serious problem. Tinubu ti ní kó lọ jókòó lé, ìpè kó sì lọ́mọ gbàtẹ́gùn nílé náà. Atẹ́gùn yẹn kò tí ì sẹ́ni tó mọ̀gbà tí yóò gbà tán, àti pé kò sí àrídájú pé yóò padà wá sí ìjọba. Wọ́n ní kí ló fà á? Wọ́n láwọn ìwádìí kan bẹ tí wọ́n ń ṣe lọ́wọ́ àtàwọn nǹkan kan bẹ ẹ̀dẹ̀ pé a ti máa ń sọ̀rọ̀ yẹn pé ìgbádùn ìjọba ó dùn jẹ ju ìyà ìjọba lọ. Emefiele náà ti wọ̀ ọ́ nìyẹn. Wọ́n láwọn fẹ́ ṣe àwọn ìwádìí kan, ìwádìí kan, ìwádìí kan àtàwọn ìwádìí kan. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana láti mọ̀ wá fún yín. Quadri Hamzat olóko mi, ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, Ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.